Àwọn tí wọ́n súnmọ́ ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pẹ́kípẹ́kí, Aṣíwájú Bọ́lá Tinubu, wọ́n mà ti tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé orílẹ̀-èdè France tí bàbá náà lọ fọ́jọ́ 10 tó ṣẹ̀ṣẹ̀ padà dé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n ní kì í má ṣe pé Aṣíwájú Tinubu ó lọ jókòó síbẹ̀ tẹ́tẹ́rẹ́ tàbí lọ sinmi. Wọ́n ní iṣẹ́ ni bàbá náà lọ ń ṣe. Bẹ́ẹ̀ náà tú àṣírí pé ó ti parí iṣẹ́ lórí àwọn ètò tí yóò ṣe fún gbogbo ọmọ Nàìjíríà àti lórí gbogbo orúkọ àwọn tí yóò yàn gẹ́gẹ́ bíi mínísítà láti bá a ṣe ìjọba. Tẹlifíṣàn Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé lásìkò tí Tinubu tó wà lórílẹ̀‐èdè France, ó ti parí gbogbo ètò lórí àwọn ìgbésẹ̀ tí yóò gbé láwọn ọjọ́ àti oṣù àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba ìjọba, èyí tí yóò jẹ́ kí ara di aráàlú, tí yóò jẹ́ kí orílẹ̀‐èdè Nàìjíríà kó máa yí padà sí rere, yàtọ̀ sí pé bó ṣe wà yìí. Àwọn ọmọlẹ́yìn Tinubu tí wọ́n súnmọ́ tí wọ́n fàṣírí tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí, wọ́n ní yàtọ̀ sí eléyìí, Tinubu ti kọ gbogbo orúkọ àwọn mínísítà tó fi yóò bá ṣiṣẹ́. Wọ́n sì ní orílẹ̀-èdè France iná ti parí gbogbo àwọn iṣẹ́ lórí àwọn mínísítà tí yóò bá ṣiṣẹ́ àti ipò kọ̀ọ̀kan tí wọ́n yóò fẹ́ ní kọ̀ọ̀kan wọn. A gbọ́ pé yàtọ̀ sí èyí, Tinubu tún bá ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olóṣèlú nílẹ̀ yìí àti àtàwọn tí kì í ṣe olóṣèlú lókè òkun ṣèpàdé lórí bí wọn yóò ṣe wúlò fún ìjọba ẹ̀. Lára àwọn tí Tinubu bá ṣèpàdé ní France tí wọ́n jẹ́ olóṣèlú láti Nàìjíríà ìní gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kano tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP lásìkò ètò ìdìbò ààrẹ tó kọjá ẹ̀, ìyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, olùdíje fún ipò abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá lásìkò yìí, Ọ̀nàrẹ́bù Aliyu Mukhtar Betara, àtàwọn míì bẹ́ẹ̀. A gbọ́ pé Tinubu tún lo àǹfààní náà láti bá àwọn olórí àti ọlọ́pọlọ pípé ẹ̀dá tó mọ̀ lókè òkun ṣèpàdé lórí ìrànlọ́wọ́ àti ipa tí wọ́n lè kó nínú ìjọba ẹ̀. Bẹ́ẹ̀ la gbọ́ wípé oníkálukú àwọn tó bá ṣèpàdé náà, èyí táwọn olóyìnbó ń pè ní technocrat, ni wọ́n mú oríṣiríṣi ìmọ̀ràn wá fún Tinubu lórí àwọn ìgbésẹ̀ tó lè gbé láti yí Nàìjíríà padà. Ní báyìí, Tinubu ti balẹ̀ sí Nàìjíríà lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá, tá a sì lè fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo orúkọ mínísítà àti ipò tí yóò fọ́kọ̀ọ̀kan wọn ó ti wà lọ́wọ́ ẹ̀. Orílẹ̀-èdè France ló sì ti parí ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ètò tí yóò ṣe lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ààrẹ, pàápàá àwọn ètò ti ṣèlérí lásìkò ètò ìdìbò, ìyẹn manifesto, ó ti fi ìsinmi ọlọ́jọ́ 10 tó ṣe ní France, ó ti fi parí gbogbo ẹ̀ pátápátá.